Èèyàn lọ fọkàn balẹ̀, Rotimi cannot be discouraged. Ó máa ń rẹ̀yàn lẹ́ẹ̀kankan, èèyàn máa ń wà depressed lẹ́ẹ̀kankan. Ẹlẹ́ran ara ni wá, ẹlẹ́ran ara ni wá. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, as a matter of fact, ó yẹ kí n play voice note kan fún wa, bọ̀ fún yìí ni mò ń lò. When those disappointments came up, mo avoid the bọ̀bọ̀ yìí pé kí n má fi ìbínú sọ̀rọ̀ sí until when he pushed his luck tí mo fi wá send the lengthy message sí. Iṣu lórí burúkú èèyàn ni ẹni ṣé o fẹ́ pasán ni? Are you not ashamed of yourself? 150 tí wọ́n 150,000 tán náà fẹ́ fún ẹ, ẹ̀mélòó ló máa fi náà tán bá ti fún ẹ? Ẹ̀mélòó? So for all of you tó ti ń béèrè, ẹ jẹ́ ká take a step by, kẹ́ ẹ lè mọ̀ pé Awíkókó mọ the right step láti take, except for this bastards and olórí burúkú tó lọ gbẹ̀yìn bẹ́bọ jẹ́. The next question now is, how do I gain the confidence of Ìyá Ìyábọ̀ pẹ̀lú Fúnkẹ́ again? How do I tell them pé okay, ẹni báyìí ni mo fẹ́ yàn, táwọn tó dẹ̀ wà l'abroad gan ready láti ràn lọ́wọ́, torí wọ́n ti fún mi láwọn àwọn information kọ̀ọ̀kan? How? Except tí n bá rẹ́ni tó ní WhatsApp, tó ní kí lorúkọ ẹ̀, tí ó wà lẹ́gbẹ̀ẹ́ Ìyá Ìyábọ̀ báyìí, tí wọ́n máa pè mí directly. Olórí burúkú tó máa pasán ẹ̀, ó bà everything jẹ́ fúnra ẹ̀. Ṣùgbọ́n ó kú nìbọn ro ibi tó dẹ̀ lé nọ́mbà ọmọkùnrin. I still know that we have Nigerians that can be trusted. I still believe that we have Nigerians that in the face of death like this, òótọ́ yẹn náà ṣe máa máa sọ. I don't want to believe that the whole nation is done for. Ẹ gbàgbé. Irú àwọn olórí burúkú ọmọ àlè tó máa kú sẹ́wọ̀n yìí, àwọn ló ń bà wá lójú jẹ́. Ẹ wá imagine kí ẹnìkan ti máa wá lọ promise eléyìí pé wọ́n fẹ́ gbé lọ sábroad, ṣé kò ní bà ẹni yẹn lórúkọ jẹ́? Mo sì máa gbé fídíò ẹ̀ síta dáadáa, gbogbo ohun tó ṣe ni máa fi sínú fídíò káwọn èèyàn lè sá fún un. Nítorí ìdí èyí nǹkan, allegedly, Ìyálájẹ́ courtroom, tẹ́ ẹ bá ní any association pẹ̀lú Tèmítọ́pẹ́ Kọ́láwọlé, I am begging you, toróbìnrin ni yín, gbogbo nǹkan tí ó ń dùn lé ayé yín ò ní bàjẹ́ o, orúkọ yín ò ní bàjẹ́ o, ẹ tètè sá fún un. MC Wise, if you have any association with this guy, I am begging you in the name of Eledumare, run away from him, block him off. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní one form of association pẹ̀lú Tèmítọ́pẹ́ Kọ́láwọlé Paul yìí, ẹ tètè lọ block ẹ, kẹ́ ẹ gbé eré kó tó di pé ẹ máa block ẹ. He is not somebody you can deal with for anything. Ẹ jẹ́ kí n mọ̀ gbé wa wọlé ní kọ̀ọ̀kan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe ní 2 2 minutes, torí mo mọ̀ pé àwọn èèyàn máa fẹ́ pè wọlé gan. Ẹ jẹ́ kí n gbé ilé wálẹ̀. Ah, network sure daddy tó ti bẹ̀rẹ̀ lénìí.
Gbogbo wà fún.
Ok, ẹ bá wa sọ̀rọ̀ sà, torí network yín ní ìta àti ẹ̀gbọ́n yín sìn.
Ṣe inú yín kò lè bàjẹ́ tó tèmi bẹ́ẹ̀ sí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ. Inú yóò lè.
Àwọn ọ̀tá wa ló ní ìbànújẹ́, daddy, ẹ má worry, Ọlọ́run máa fún wa ṣiṣẹ́.
Iṣẹ́ tẹ ẹ rán mi, mo ti lọ só ẹ bá ṣe tán, a máa sọ gbogbo ẹ̀.
Ó ti yé mi sà, mọ̀ ẹ́, mo ti rí message yín, bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá ṣe tán, a sọ̀rọ̀ lẹ́yìn ètò.
Lẹ́yìn ètò, ok sà, all right sà.
Ẹ máa bá Mi ò dùn rárá.
Ah, ẹ jẹ́ kínú yín dùn sà, á máa rọ́nà àbáyọ sà. Ṣóyè yín, á máa rọ́nà àbáyọ. Ẹ ṣé bàbá mi, mi ní wá yín tì sà, ẹ ṣé gan. Ẹ má jẹ́ kínú yín bàjẹ́. Ọlọ́run wà lẹ́yìn ìyá Ìjẹ̀ṣà, Ọlọ́run á fún wa ṣe. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wà ní Ìfàkì Èkìtì tí mo lè gbé dìde ọ, ẹ má ti jẹ́ sọ, ẹ má jẹ́ sọ. Ah, Fọlá ṣe wà ń bẹ̀? Fọlá with picture. Fọlá ṣe wà ń bẹ̀? Fọlá without picture ṣe wà ń bẹ̀? Ẹ ní láti unmute o. Ah, please don't be discouraged kẹ. Brother Kola left, thank you so much. Ẹ ṣé fún gift yẹn, ẹ ṣé, really appreciate you. Joy giver. Fọlá méjèèjì ṣe wà ń bẹ̀? Brother Kola, thank you so much. Joy giver, ó yẹ sáré bá wa sọ̀rọ̀. Ó dà pé network yẹn ò dá lọ́dọ̀ àwọn kan. Joy giver ṣe wà ń bẹ̀ mà? Ẹ káalẹ́ ìyá mi. Thank you so much, authentic. Hello.
Mo wà ń bẹ̀ sàmọ́.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín dáadáa báyìí.
Gbọ́ mi.
Jáde sọ́lá máa pè yín padà sí. Yes ma. Hello. Ah, network yín yẹn ó ń sá ló ń sá bọ̀. Hello. Hello. Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ máa bá wa power tap, ẹ jọ̀ọ́. Hello. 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 Ah. Hello. Hello. Ah, network Joy giver o. Oh my God. Okay, Bra Michael ṣe wà ń bẹ̀? Bra Michael, Michael Water ṣe wà ń bẹ̀ sà? Michael Water. Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín báyìí bàbá. Hello. Hello.
Hello, sir.
A ti ń gbọ́ yín báyìí.
Ẹ kálẹ́ sir.
Ẹ kalẹ́ bàbá mi.
Ẹ kú àtàrọ̀ sir.
Yes sir.
Ẹ rà sir.
Nǹkan kan pariwo lọ́dọ̀ yín bẹ̀ yẹn, jẹ́ sún kúrò ń bí ariwo ká lè gbọ́ yín dáadáa sà. Ṣé network náà jẹ́ máa bá wa power tap, ẹ má bínú.
Oh, don't play that sound again.
Ok, a ti ń gbọ́ yín sìn sà.
Ẹ rà sir.
Yes sir.
Èmi ní sir, mo fẹ́ gbọ́ nǹkan tí ẹ fẹ́ sọ fún mi sir.
Ẹ send request, mo rò pé ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ ni.
Ah.
Ẹ bó ni ṣe wà ń bẹ̀?
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀ ìyá mi dáadáa.
Mr. Rotimi. Ọkùnjọ́ méjì.
Ẹ wò.
Ẹ pẹ̀lẹ́, ilé ńkọ́?
Àlàáfíà ni.
Ẹ kúṣẹ́.
Yes.
Ṣé ti rí bọ̀bọ́ yẹn ẹ?
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ wípé ká sọ pé see me finish. Irọ́ dẹ̀ ní kí ló tí ì rí? Kí ni nǹkan tó tí ì rí? Because tí kò máa ṣe pé èèyàn stupid, ó stupid. Nǹkan tá a máa ń sọ pé èèyàn ló burú jù láyé yìí. Èèyàn ṣé rí bẹ́ẹ̀ ti ṣe ń wo gbogbo wa lórí tàwa lórí íńtánẹ́ẹ̀tì yìí, èèyàn ló burú jù. Because èèyàn máa ń rò wípé èèyàn yìí bínú ṣe rí lèèyàn ṣe ń wù láṣẹ ń wò ó pé ọkẹ́ torí pé inú yín bẹ́ẹ̀ ṣe rí, ẹ máa rò pé bẹ́ẹ̀ làwọn èèyàn míì ṣe máa rí. Irọ́, irọ́, irọ́ gidi gbà ni, irọ́ gidi gbà ni. Ẹ wo gbogbo nǹkan tá ẹ ti ṣe fún ẹ. Mo sì rántí ìgbà tí case ẹ̀ tó lòun lọ sí ọ̀dọ̀ Olúalọ́ tó ní wọ́n tì í síta pẹ̀lú márúwá tó tì í síta.
Táwọn kan fi ń sọ̀rọ̀ tó fi tó fi ń béèrè lọ́jọ́ yẹn pé irọ́ ni, ẹ mọ̀ pé àwọn kan sọ pé irọ́ ni máa yẹn ń pa. But because of, ẹ mọ̀, ìtara bí a mọ́ tó ta yín, tó ta ló ta everybody. Ah, ọmọ kékeré, ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, òun ni wọ́n lè náà wá ń fìyà jẹ, tó mọ́mọ ẹ̀ sọ́dọ̀ èyí kìíní kan ṣẹ̀ mọ̀ ọ̀nà ìwí pé àṣírí ẹ̀ náà máa padà.
Ó máa tú.
God so good nítorí wípé kò tí ì lọ fà, because ẹni tí wọ́n ṣe tán ní pé wọ́n fẹ́ fi nǹkan púpọ̀ hàn ni, tọkọ̀ sì rọra mú orí ọ̀rọ̀, tọkọ̀ rọra ń sọ fún un, tó wá lọ wúrú wà báyìí. Thank God tó jẹ́ wípé mo tẹ̀ ń ṣe wípé òkè o, ẹ ti wò pé òkè òkè, ẹ bá mi help lágbájá, ẹ gbé wọlé. Irú eléyìí lè ròyìn lọ sẹ́wọ̀n. Ó lè ròyìn lọ sẹ́wọ̀n, ó lè nìkan dáyàn padà wá sílé. Because ẹni tó ẹ okay sí from Ìbàdàn àbí ibo lẹ ti rán lọ sí
Èkó ni, bẹ́ẹ̀ ni, Èkó ló ń gbé.
lọ sẹ́kìtì.
Bẹ́ẹ̀ ni, lọ sékìtì.
Tó wá lọ, ẹ tún rí káàkiri, máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni mo dúpẹ́, mo bá yín dúpẹ́ gan.
Bẹ́ẹ̀ ni o.
Because tí ọ̀rọ̀ yìí tí kò tiẹ̀ tí àwọn èèyàn kí lẹ expect nǹkan tó máa máa sọ ná, wọ́n máa ní ṣó ti tán yín, ẹlẹ́ǹṣe fàájà 419 ní gbogbo yín.
Bẹ́ẹ̀ ni o.
Ní gbogbo yín, kìnìkan ní gbogbo yín, èrí igi. Wọ́n máa wá sọ pé gbogbo nǹkan tó wà lórí íńtánẹ́ẹ̀tì ṣèbá tí máa sọ pé scam ni, irọ́ ni gbogbo wọn máa ń pa. Ó wá sọ, ó máa sọ èèyàn di ẹni tó jẹ́ wípé èrí igi ẹ̀ á máa fi kọ́, ó máa fi máa kóbì lára. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run ẹlẹ́dàá yín ó máa fìyà jẹ. Agbára Ọlọ́run ẹlẹ́dàá yín ó máa fìyà jẹ, because nǹkan tó ìwà tó tiẹ̀ wí, ó tún wá lọ mú fóònù àgbàlagbà, ó tún wá lọ ra airtime ṣọ́run ẹ ló wọ́n ní kó lọ ṣe nǹkan ọ̀tọ̀ ní tọ́run ẹ lọ ṣe. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn tójú bá pa fíríṣẹ́ mọ̀ pé ó lè rán àwọn ayàtàsí pé kán lọ pàyà yẹn gan.
Bẹ́ẹ̀ni.
Ó máa jórúkọ yín ló máa lọ dá.
Bẹ́ẹ̀ ni, inú mi dàdùn pa tí ń sọ lórí ẹ̀rọ ayélujára ń sìn ń máa gbé síta tí n bá ti parí live video, ń máa gbé síta. Nǹkan kò gbúdọ̀ ṣe Ìyá Ìjẹ̀ṣà, kò gbúdọ̀ ṣe Fúnkẹ́, kò gbúdọ̀ ṣe Méjọ Òbé.
Gbogbo péjì ẹ̀ ni mo lọ wò wí tó ti ń wọ fàájà tó ń wọ mo ní ṣe, can you imagine, tó ń ṣe bálabàlá blue ní kíní ṣẹ́ mọ́, ṣé èèyàn mọ̀ pé irú èèyàn bẹ́ẹ̀ yẹn Ṣó lè padà wá dalẹ̀ èèyàn?
Bẹ́ẹ̀ yẹn ni.
Ọlọ́run agbágbára lọ́wọ́, Ọlọ́run ò tiẹ̀ ní fún ṣe.
Àmín.
Ó táṣìírí ẹ̀tẹ̀ ṣe tú ìyọ́, Ọlọ́run ní fún ṣe. Ìyẹn náà tún kọ́ gbogbo wa lọ́gbọ́n nìyẹn. Ó ti kọ́ everybody lọ́gbọ́n. Ṣé ẹ ti rí, ká má sára léyàn mọ́. Kò sí ẹni tó ṣe é finú tó, just do it. Bọ́lọ̀ ń bá ṣe rán ẹ fúnra rẹ ní nǹkan tó fẹ́ ṣe gan lọ́la, má fò síta. Má jẹ́ káwọn èèyàn mọ̀.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́ o.
Yes, ma.
Ọlọ́run á túbọ̀ dúró tì yín.
Àmín ma.
Àní wẹ́nì kankan sí o.
Ẹ ṣé.
Ó dà ọ̀sán.
Yes ma. Táwọn èèyàn bá ń wo comment ẹ̀ lórí post mi, wọ́n á rò wípé mo gbowó lọ́wọ́ ẹ̀ tàbí nǹkan kan ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀wọ̀n ò ní mọ̀ pé òótọ́ ìwà lẹ̀. Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ sà.
Yes ma, yes ma.
Ẹ kúṣẹ́.
Ẹ bá wa yí kinní yẹn sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ yí volume program yẹn sílẹ̀.
Is good.
Ẹ yí volume program yẹn sílẹ̀, ó ń wọnú.
Okay. Ah. Okay.
Ẹ̀hẹ́, a ti ń gbọ́ yín mà.
Nǹkan tí àwọn màmá yẹn sọ is right. Nítorí ńgbà tí ẹ kọ́kọ́ gbé máa yẹn wá, ó ti kọ́kọ́ lọ, àwọn kan ń sọ fún yín níjọ́ yẹn, but ìtara yẹn ló ṣe jẹ́ kẹ́ attend sí. Ó ti lọ sí ọ̀dọ̀ Olúalọ́ tó ti help. After tó kúrò lọ́dọ̀ Olúalọ́ ló tún lọ sọ́dọ̀ Àgbàlá tó ní ṣọ́ọ̀ṣì ní Kòròdú kíyẹn tó tún wá. After tó kúrò bẹ́ẹ̀ ló ṣẹ̀ wá sọ́dọ̀ yín. Olè ló ń jà.
Olè ló ń jà káàkiri, bẹ́ẹ̀ ni. A máa gbé fọ́tò ẹ̀ síta lọ́tẹ̀
Olè ló ń jà káàkiri. Àwọn èèyàn sọ́jà, but ìtara wípé wá ìtọ́ ṣe ṣe báyìí fún pẹ̀lú ọmọ kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ló ṣe jẹ́ kẹ́ ẹ ṣíjú àánú sí i. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, don't give down to anybody.
Ó yé mi, ẹ ṣé.
Anybody tẹ́ bá máa rán, ẹ jẹ́ èèyàn tí Ọlọ́run direct yín sí. Nǹkan tẹ́ bá máa ṣe, don't say it on this platform.
Ó ti yé mi.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín.
Yes, ma'am. Ẹ ṣé, ìyá mi.
Ọlọ́run Elédùmarè tó gbé yín síbẹ̀ kò ní kúrò lẹ́yìn yín.
Àmín o.
Gbogbo àwọn tí wọ́n bá fi tó bá fi irọ́, Ọlọ́run máa máa tú wọn fún yín lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣé mà.
Èèyàn ṣe finú tán o, èèyàn burú.
Àwọn la burú jù. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo anything tẹ́ bá máa kẹ́ tètè sọ fún àwọn ẹ̀gbọ́n Ìyábọ̀ àti màmá Ìjẹ̀ṣà wípé ẹ send anybody mọ́ from so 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 time o. Kẹ́ jẹ́ kí wọ́n mọ̀ wípé tẹ́ bá máa pè wọ́n fúnra ra yín, ẹ pè wọ́n direct. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Kò sí wàhálà, ẹ ṣé mà.
Nígbà tẹ́ ti àṣírí wọn máa tú sí yín lọ́wọ́ ni.
Àmín o, àmín o, ẹ ṣé mà.
Ṣe ti gbọ́?
Ẹ ṣé mà.
Ẹ ṣé bàbá.
Thank you so much, ma.
Ọlọ́run á túbọ̀ rọ̀ yín lágbára.
Àmín mà.
Ẹ ṣé gan.
Àmín. Yes ma.
Ẹ máa continue.
Yes ma, ẹ ṣé ma. Ajajajajaja. Bumex lady, ó yá, ẹ bá mi gbóhùn sókè.
Uncle Rótìmí.
Ìyá mi dáadáa, báwo lọ̀dọ̀ yín?
Bá mi abúkókó lójú ọlọ́rọ̀.
Tọ́lọ́rọ̀ bá gbọ́, kí ló fẹ́ ṣe?
Sùn yín o.
Àmín o.
Kò dẹ̀ ní rẹ̀ yín lágbára Ọlọ́run.
Àmín.
Ṣe rí 99% àwọn tán wà nínú Nàìjíríà yẹn, mo lè sọ with my full chest, ó lè ní gbogbo wọn. Ó lè. Wọ́n bá ti gbé story kan wá báyìí ní kinní kan ṣe o, ó lè ní wọn. They believe we people that are outside the country, bóyá wọ́n rò pa kan máa ń kówó nílẹ̀ or something, àbórí wa ò pé at times náà máa ń rò. Wọ́n wò pé orí wọn ò pé, kò sí ní tán fẹ́ fowó ṣe. Ó lè ní gbogbo wọn, they are all betrayers. Kò sí kankan nínú wọn tó lóòótọ́ bẹ́ẹ̀ ṣe rí wọn náà ló dẹ̀ àfẹ́ ti wà ṣe whole nation. Nígbà tí a bá sọ wípé ibi la fẹ́ gbà ó, tẹ́nìkan dẹ̀ padà lọ sọ fáwọn ọ̀tá pé rárá, ẹ wá o, ibi náà fẹ́ gbà lọ́la o, just because of 150K. Ẹ wo gbogbo iṣẹ́ tó bàjẹ́ látọjọ́ yìí because of 150. Èló ni 150?
Ẹ jẹ́ ẹ bá mi ṣí 150 yẹn, ẹ bá mi ṣí 150 yẹn sí dollars kó lórí burúkú ìríye tí wọ́n láwọn máa fún un.
Ẹ̀ tó lọ gbà, èló ni 150? 150 tí ò tó ná lẹ́rìn 2 weeks fáwọn ọmọ mi nìkan, talk less of me. Ó lọ fi gba.
Ẹ bá mi ṣí, ẹ jẹ́ ẹ bá mi ṣí, ẹ̀yin tẹ́ wà ní US, ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣí 150,000 yẹn, because everybody kan rò pé torí owó la ṣe ń sọ̀rọ̀ lórí social media. Eh?
Ó baṣẹ́ yẹn jẹ́. Ẹ wo ìyá tó lọ, mo mọ̀ wọn, àwọn ọmọ mọ́mì tí wọ́n jọ lọ yẹn, ẹ ó lọ bá gbogbo.
Bẹ́ẹ̀ni, ládùúrú wàhálà ẹni yẹn. Bẹ́ẹ̀ni.
Just because of 150. Lágbára Ọlọ́run, Ọlọ́run á fún Olúwa lọ́nà àtàwọn ìsọ̀ǹgì ẹ̀kẹ́ máa gbọ́ ẹ̀jọ̀ pasán ni o.
Ẹ ṣé ìyá mi, thank you so much. Àṣẹ.
Olúwa ló mú woman yẹn síta, gbogbo yín jọ máa ṣòfò ni o.
Pẹ̀lú àwọn abiyamọ tó ń support ẹ̀ náà máa wọ, wọ́n máa fi wọ́n máa ìbànújẹ́. Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé ìyá mi, thank you so much. Ọmọlára, Ọmọlára.
Ìyẹn jẹ́ mi sọ̀rọ̀.
Ok, Joy Giver, ó yẹ sáré sọ̀rọ̀. Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sà, ẹ kúṣẹ́.
Yes ma.
Onírẹ̀yìn sà.
Àmín o.
Ṣe rí ẹjọ́ nǹkan ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ní orí program ni pé, ṣe rí àwọn ìdun ló pọ̀ jù lára wa ní Nàìjíríà tó ṣe pé wọ́n lẹ́jọ́ àti mú wọn gbẹ.
Mo ń rí lágbàáyé.
Tí wọ́n bá ti ń gbé case wọn wá fún yín, a ní ìdí láti máa filter ọ̀rọ̀ wọn dáadáa kó tó di pé èèyàn máa dẹnu gbòdúró. Nítorí olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Kò dẹ̀ sí ibi tí wọ́n ti máa gbẹ́nu tí wọ́n ti máa rí pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́. Tẹ́ bá wọn gbogbo topic, most of them kan wá ń bá yín. Ẹnu owó lè ọ̀rọ̀ wọn máa forí sọ lásán.
Bẹ́ẹ̀ni, mo ń rí lágbàáyé jà.
Owó lè ọ̀rọ̀ wọn máa forí sọ lásán, wọn ò torí kankan wá. So nítorí ẹ gbọ́dọ̀ wà very very careful. Tó bá jẹ́ pé tí wọ́n bá ti mú case wọn wá, àwọn sábà investigation lórí wọn before you answer them.
Ó yé mi.
Ṣe ẹ ẹ
Ó yé mi. Bẹ́ẹ̀ni, ó yé mi mà.
Bóyá ẹ̀ẹ́dẹ́ rẹ̀ tí wọ́n tó Ìbàdàn ló wà, lọ bá wọn tó wà Ìbàdàn, Èkó ló wà.
Lọ bá wọn tó wà l'Ékòó.
Ṣé lóòótọ́ ni? Ṣé wọ́n ló ń
Bẹ́ẹ̀ni.
Ní orí bu òṣì ló tiẹ̀ ṣe ní ìdẹ̀rù kó lè yẹ, nítorí tó ń pò fún ló ń bí tó ń ṣe ọmọ òun wà lẹ́lẹ̀, ọmọ òun jókòó sí kinní kan, ọmọ wọn àfi nígbà tó lọ fá ọmọ kúrò níbi tó ti lọ mọ́mọ́ àṣọ lórí burúkú ni.
Ẹ máa rò pé bóyá ó fẹ́ràn ọmọ yẹn ni.
Nítorí eléyìí kan tó láti discourage you.
Ah.
Ẹ jọ.
A wà discourage tì. Ẹ ṣé ìyá mi, kò ní rẹwà, kò ní sú wa. Thank you so much ma. Bẹ́ẹ̀, ẹ ṣé. Ẹ ṣé.
Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹwà. It's just a stopover. The journey continues of liberation. Ọmọlára, oya, ẹ ṣé. Joy Giver, thank you so much. I appreciate ẹ̀yin àti daddy gan. Ọmọlára, ó yẹ sáré bá wa on mute.
Ẹ kálẹ́ sà.
Ẹ mọ̀ kálẹ̀.
Kú ètò.
Yes ma.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Yes ma.
Ẹ wo ètò alẹ́ yìí, ó lágbára, ó dùn mí. Tó bá yẹ pé ẹ máa ń wà lórí social media dáadáa ni, ẹ tí ẹ ní bá máa yẹn ṣe rárá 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 ni. Ẹ ní bá ṣe ewu tọ́lọ̀ ń kó yín yọ, ẹ mọ̀ o. Ẹ dúpẹ́ lọ́wọ́ orí yín, bóyá bó tiẹ̀ ṣe ń lọ lọ́nà yẹn kó lọ kidnap ẹni tí ẹ á ní wọ́n kidnap àwọn lọ́nà ni, ẹ tún máa wówó ráṣù.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa yẹn ó wùwà kan, ṣé woman kan wà, máa ṣí ẹ̀ péjì yẹn sí yín lórí WhatsApp. Woman yẹn ó ní àrùn ọpọlọ, so ó wá ní àwọn tó máa ń rescue àwọn èèyàn. Máa yẹn thousand concept ẹ̀ náà ń pe máa yẹn. Àwọn tó bá mọ máa yẹn àmọ́ nǹkan tí mo sọ, ìyá àbèjì náà ń pe máa yẹn. Máa yẹn ìbejì ló bíbọ̀ tó ní àrùn ọpọlọ. So wọ́n wá tọ́jú woman tí mò ń sọ yìí, wọ́n ṣàtọ́jú àwọn èèyàn ló dáwó fún wọ́n gbé woman yẹn, wọ́n lọ tọ́jú ẹ̀, wọ́n ṣàrẹ́sì woman yẹn, wọ́n gba wọ́n ṣí ṣọ́ọ̀bù fún. Kí ni máa yìí rí i pé wọ́n ṣí ṣọ́ọ̀bù fún woman yìí sí? Bó ṣe lọ bá àwọn tó ń ṣe tán ní program yẹn ni pé kán jọ, òun fẹ́ wá fẹ́ woman yẹn níṣu lọ́kà àwọn yẹn. Ọlọ́run ló ní kí máa yẹn gbé sí live lọ́jọ́ yẹn pé ẹjọ́, mo wà ní ọ́fíìsì mi lẹ́ni yìí dé o, ó ní òun fẹ́ wá fẹ́ ìyá àbèjì, ẹjọ́ gbogbo ọmọ aráyé, òun ò fẹ́ wàhálà ò, torí ẹni tààrẹ ò yá látijọ́ ìbò ló wà gbà tó wá rí pọ́n wá tọ́jú ẹni ẹlẹ́ni tó wà òkè tó ti rí àánú gbà lọ́tún lọ́sì, ó wá ṣẹ̀ṣẹ̀ wá wá, òun náà ó fẹ́ wá tọ́jú àwọn òbejì ẹ̀. Tó máa yẹn bó ṣe ń ṣe 419 ẹ̀ kiri káàkiri yẹn, wọ́n mọ̀ ní Kòròdú bẹ́ẹ̀ ní mo wó òun àtàgbàlá Gabriel náà, issue wọn náà the same thing. Tó bá yẹ pé ẹ máa ń wà lórí Facebook, ẹ ti ẹ ní fún láyè rárá rárá níbi tó le dé. Wọ́n máa ń sá fún ni ní Kòròdú níbi tán ti lé ó níbi tó ń gbé ní Kòròdú tẹ́lẹ̀ náà ní àdúgbò yẹn kan tó ṣe ń bẹ̀ bó ṣe máa fẹnu sọ.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé.
Nǹkan tẹ́mi kan máa sọ ní wípé ìyá Ìjẹ̀ṣà ń sìn yìí, Ọlọ́run á máa fàbọ̀ ẹ̀, torí tí máa yẹn ti mọ bẹ́ẹ̀ ń sìn, ó léwu, torí kò sí nǹkan tí ò lè dá lára. Bóyá ẹ̀dẹ̀ máa ní slogan kan, bóyá tó bá yẹ pé ẹ̀yin lẹ rányàn látọ̀dọ̀ yín, ẹ máa pa àwọn ìyá Ìjẹ̀ṣà àti ẹ̀gbọ́n wọn yẹn gbà tí bá ti rányàn wá, nǹkan báyìí náà máa kọ́kọ́ sọ, ẹ ti mọ̀ pé látọ̀dọ̀ mi ni. Ó ti yé yín sà?
Ó ti yé mi.
Nǹkan tẹ́mi ní kí n sọ nìyẹn. Dẹ̀ wà careful pẹ̀lú máa yẹn dáadáa dáadáa.
Ẹ ṣé. Kò nídìí kí n wà careful mọ́, Ọlọ́run ti fojú àṣebí hàn.
Ní Kòròdú.
Ẹ ṣé, ìyá mi.
Máa ṣí ẹ̀ṣọ́.
Thank you. Yeah, ẹ ṣé.
Nǹkan tó ní fẹ́ sọ ni Ọlọ́run á máa wà pẹ̀lú yín.
Àmín, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí n sáré pé làgbáyé jáṣẹ ti. Hello, hello, hello ma.
Ẹ kúṣẹ́ sà.
Yes ma.
Á dáa fún yín, ojú òní tí yín o.
Àmín.
Torí tèmi ẹ Kọ́láwọlé Tèmítọ́pẹ́ Ìbíjọlá Paul.
Bẹ́ẹ̀ni.
Ògúnlákáyé ló máa pa ẹ́ tìrantìran.
Àṣẹ Èdùmàrè, òun náà ń gbọ́.
₦10,000 mi tí mo fún ẹ lórí show ìpè mi ló kàn lọ́dún tó kọjá. Ògúnlákáyé máa fẹ̀jẹ̀ wẹ̀.
Àṣẹ sẹ́yìn náà fún lówó ni.
I gave him ₦10,000 last year.
Nígbà tó gbé sítórì ẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Tèmítọ́pẹ́ Kọ́láwọlé Paul, sórí páyé ẹ ti bàjẹ́, agbé yẹn ló máa ṣe tó fi máa wọlẹ̀ tó ò ní nísìnyí níjọ́ tó bá wọlẹ̀.
Alálẹ̀ sọ pé tí ò ní dá láyé, ó máa parẹ́ tìrantìran.
Àṣẹ Èdùmàrè.
Kọ́láwọlé Paul. Àdàbí tó bá jẹ́wọ́ ló bá mi ṣe owó yẹn. Ìgbà míì máa dúró 8 hours, máa fi máa dáná ní kitchen I gave you ₦10,000.
Ẹ lè imagine.
Ó máa pọ́n kú ni.
Àṣẹ.
Àtọkòròkò tó kòrókò tó ẹ̀wọ̀n ní fún ẹ.
Àṣẹ Èdùmàrè, ibẹ̀ ló sì máa padà sí.
Ó torí £70, £70, ó ta nǹkan tó ti torí kúrò lẹ́kọ̀ọ́ lọ.
Ìyá mi, ìyá mi, kò tiẹ̀ ro ẹkún. Tẹ bá ráwọn fídíò Ìyá Ìjẹ̀ṣà tó ṣì wà lọ́rùn níbi tí ìyá yẹn ti ń sunkún, ṣó yẹ kí irú Kọ́láwọlé olórí burúkú ìṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Ìwọ kan yìí ló sọ wípé, ìwọ kan ló sọ wípé Olúwa ló gbowó pé aṣọ òkìrìkà ló rà fún ọmọ ẹ̀.
Fọ́mọ.
Ìwọ kan yìí ló sọ wípé Olúwa ló gbowó, ó lọ ra mọ́, lọ ra ọ̀kadà àlòkù fún ẹ. Ìwọ kan yìí ló sọ wípé Démọ́lá Àgbàlá Gabriel, because mo jù mí kì í ṣe ẹgbẹ́ Démọ́lá Àgbàlá Gabriel, wípé ó nà ẹ́.
Èkó dé Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
Àtòun àti ìyàwó àti ìyá àti parí olódó, ìyàwó parí olódó.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò tún dáa fún ẹ mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè.
Àdàbí tí ò bá ṣe ìdí òbó obìnrin ló ti jáde, kò tún ká fún ẹ mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè. Ó mọ̀ lé ní òní bá a níwọ̀ Kọ́lá wọlé.
Wọ́n máa lé ní òní bá mọ́. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹ̀wọ̀n ni wàá kú sí. Porogodo ayé lù fún ẹjọ́ ti lù fún ẹjọ́.
Àṣẹ Èdùmàrè.
Porogodo ayé ti lù fún ẹjọ́.
Ó ti lù fún.
Ọlá 8 hours tí mo máa ń dúró dáná tí mo fún ẹ lọ lára ogún ojú mi ní ọdún tó kọjá sọ pé òní ká mọ́.
Àṣẹ.
Àbí tó bá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ nìkan lọ́wọ́ Rótìmí ọmọ Éfà. Tó bá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀, kò tún ní ká fún ẹ mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè.
Fún ẹ, omi tó bá ti ṣàn láàárọ̀ tọ̀tọ̀ sóò kì í ba èyí tó bá ti ṣàn lọ lọ́sàn-án kò kì í bá tàárọ̀ ó ayé ò tún bára mọ́ láyé.
Àṣẹ Èdùmàrè.
Kú ó.
Ẹ ṣe.
Ó ṣe máa jẹ́ nìyẹn.
Ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti gùn.
Kí ló ṣe yín ẹ̀yin aláyé bàjẹ́ yìí? Over 20 years ni pásítọ̀ kan ti sọ pé bí orí mi ṣe nínú òbò mi ṣe máa rí. Mo pretend bí pé mi gbọ́, ó tún tún sọ lẹ́ẹ̀kejì again.
Ẹ lè imagine.
Ẹjọ́ tí máa sọ́ngbà yẹn, ṣé wọ́n ní sọ pé mo fẹ́ baṣẹ́ ìránṣẹ́
Wọ́n lè fẹ́ baṣẹ́ ìránṣẹ́ jẹ́ ni, ẹ lè imagine.
Wọ́n ní mo fẹ́ baṣẹ́ ìránṣẹ́ ẹ̀jẹ̀ ni. Over 20 years mi ò dá nìkan lọ bẹ̀, èmi àti partner mi la lọ. Mo ṣẹ̀ ṣe irun, mo jẹ́ni tó nírun gan tí irun ẹ̀ dí dáadáa tó dúdú. Ó ní ẹ́ ìgbà tó sì máa fi globe sẹ́nu ọ̀nà báyìí, ó dìde ìdè, ó ní ẹ́ because ìyàwó ẹ̀ ò nírun lórí. Ẹ́ ó dárúkọ mi, ó ní ṣé irun orí mi lórí àbí mo fi nǹkan sí? Mo ní rárá sà, mo ní mi fi nǹkan sí. Mo ní ẹ́ ó ní bí irun orí mi ṣe rí nínú ìsàlẹ̀ mi ṣe máa rí o. Mo keep quiet, mo keep calm, mo ṣe bí pé mi ìgbọ́.
Ah, ah.
Ó tún repeat ẹ̀ again. Mo fi Olódùmarè ṣẹlẹ̀.
Pásítọ̀ ló sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn o.
I'm telling you, mo comment ẹ̀ sórí page idiot akéde sọnù yìí nígbà tó sọ pé wọ́n ba pásítọ̀ kan jẹ́. Mo ní ṣé tí n bá sọ́ngbà yẹn, ṣé irú yín ò ní sọ pé mo fẹ́? Mo ní wáyé tíyàn bá ti fẹ́ pariwo ara ẹ̀ síta kó bọ́ nínú ìgbèkùn, tẹ̀yìn olórí burúkú wọ̀wé máa sọ wípé wọ́n fẹ́ bàyàn lórúkọ jẹ́ ni. Meanwhile, things are happening. Nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run tẹ máa sọ pé wọ́n fẹ́ bàyàn lórúkọ jẹ́ ni. Mo ní kí n jáde ká ní social media ti wà ń gbà yẹn, kí n sọ lójú èèyàn kan kó gbé síta. Ẹ ní wọ́n fẹ́ baṣẹ́ ìránṣẹ́ ẹ̀jẹ̀ ni. Ẹ jọ ṣe bí olú bàbá olú alọ́, because díẹ̀ ló fi jù mí, mo ti over 40, olú alọ́ ò tí ì pé 50 years. Ẹ̀gbọ́n mi ni, mi ò dẹ̀ pẹ̀gbọ́n mi ní daddy, bọ̀dá ni mò ń pè é. Ṣé bí Olúwalọ́ gbé ìyá ẹ̀ wá sórí social media tó sọ pé ìyá Olúwalọ́ nìyẹn o, tí ìyá yẹn ń gbọ̀n? I'm very sure pé ìyá Yẹmisí Òbé ó sì ṣe present ju ìyá Olúwalọ́. Hello?
Mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ìyá Yẹmisí sì ṣe present ju ìyá Olúwalọ́. I'm very sorry ma o, ìyá yìí, ẹ̀yìn ìyá wa. Ṣe bí Olúwalọ́ ní ẹ̀gbọ́n obìnrin?
Bẹ́ẹ̀ni.
Ṣé bí ọkọ ẹ̀gbọ́n Olúwalọ́ tó jóbìnrin ṣe bó ṣe ṣe ìyá ènìyàn, kò ní dáa fún gbogbo yín tìrantìran.
Àṣẹ Èdùmàrè.
Alálẹ̀ ló máa pa yín dànù, because mi ò sí ní TikTok, mi ò ráyè sọ̀rọ̀ láti ọjọ́ yìí. Ó ń pè mí nínú, mi ì mọ bí mo ṣe máa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ṣe bí Olúwalọ́ ní àwọn àbúrò obìnrin? Ok, ṣé ìyá tó ò yọjú sí gan ló fẹ́ fún lóúnjẹ? Èmi tí mo wà ń bíbá ẹni o, ìyá mi ti kú, ọkọ mi ń tọ́jú ẹ̀gbọ́n mi. Nínú ọdún yìí, over 600,000 ọkọ mi ló ti já wọ́ tó ti já sọ́wọ́ ẹni tó mọ̀ fún mi, tó kù fún mi níyà. Ara nǹkan mi a ní ká lọ fún àǹtí pé ẹni tó kù fún wa níyà wọ́n tó kọ́ńdọ̀ tó talk of ẹni tó làdí bí ẹni tó fẹ́. Kò ní yẹ gbogbo yín.
Àmín.
Ṣé Èsìkáyà ò kí ń gbéyàwó ẹ̀ káàkiri ni?
Ó sú mi o. Àwọn bàbá Adébóyè àǹkó, ṣé wọn kì í gbéyàwó wọn káàkiri ni?
Ṣé Ọdẹkùnlé Àpẹfàsì, ṣé kì í gbéyàwó ẹ̀ káàkiri ni? Ṣé èyí tó pera ẹ̀ ní èyí tó Olúlàdé, pàṣẹ Olúlàdé, kò sí èpè tó lè ṣe tó máa mú mi o. Àdàbí tó wá jẹ́ pé orí igi ló ti jábọ́ nìkan, àdàbí tó bá sun inú obìnrin fóṣù 9. Ìwọ tó ń ṣépè, ṣé ò kí gbéyàwó tiẹ̀ kiri? To hell with you people. Ògùn ló máa pa yín tìrantìran.
Àmín.
Ṣé bá pè ní ìyàwó ẹ̀ kan kú, o tún fẹ́ mi.
Àṣẹ Èdùmàrè.
Ṣé bó front ìyàwó ẹ̀ káàkiri? Why can't you ask of Olúwalọ pé where is your wife?
Where is your wife? Where are the children? We are not asking for too much now.
Where is your wife? Why did you hide your wife? Ṣebí wọ́n sọ wípé olòṣì kan sọ pé òun nìkan èyí tó torí ẹ̀jẹ̀ dàbí orí dàda olóòórùn òṣì jẹ́. Ó ní òun lọ́lọ́run pé Ọlọ́run ò pè ìyàwó òun. Ta ló wá bá hydro, ta ló handle section tóbìnrin nínú ìjọ ẹ̀? Kò ní dáa fún yín tìrantìran.
Àmín. Àmín. Àsìkò tídìí wọn máa tú síta lílẹ̀, àwọn ọmọ Nàìjíríà máa bọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé ìyá mi.
Wọ́n ní òsì fọ́ba tí ò lólórí.
Bẹ́ẹ̀ ni.
Olúwa ló gbéyàwó tiẹ̀ pamọ́, ṣòkú bàbá ẹ̀, wọ́n rí ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní radio station wọn.
Hospital àwọn òríyàwó ẹ̀, ó ní football team wọn, ẹni tí ò lè fi dín kan korúkọ ara ẹ̀, ó lè ń dà yín, ó ṣe business káàkiri. Ẹ máa ní branches káàkiri. Ẹni tó jẹ́ university graduate kò ní ṣe, wọ́n sọ wọ́n máa ṣẹrú lábẹ́ yìí tẹ̀lé fi báírò korúkọ yín, kò ní dá fún
Àmín, àṣẹ, àṣẹ Èdùmàrè.
University graduate tó ka wájú ìwé, tó ka ẹ̀yìn ìwé, tó ka àárín ìwé, tó ka gbogbo ìwé, àwa tí wọ́n máa ṣẹrú lábẹ́ yìí tẹ̀lé fìdí ìkókó orúkọ ara yín. Ẹ̀dẹ̀ Ọlọ́run pè yín. Ṣe bí bá ṣe Babalọ́lá ní kẹ̀kẹ́ kó tó kú ni? A gbọ́ nínú ìtàn yìí pé egbò àdá àjìnà wà lẹ́sẹ̀ Babalọ́lá kó tó di gbogbo. Kí ló dé tí omi ìyè ògbó sàn? Kò ní dáa fún yín.
Àmín o, àmín o.
Last year, àìmẹ́ ìgbà tí mo dé gbangba tí mo sì wà lábẹ́ ìgbèkùn àwọn pastors, mo message pastor kan, mo send message sí kùdùbìrì kan kúrò sí mi, kò dáhùn. Not until tí mo ṣe pé ńgbà, that was year before the last, tí mo ní, "Daddy, ẹ send nọ́mbà tó máa ń fi owó àwọn aláìní sí." Kò tó máa tọ̀ ló send ẹ̀ sí mi, and I send money to it. Ìbọ̀ tí mo send message tèmi sí, kò open yẹn more than 3 months. Kò open yẹn. Kò ní dáa fún gbogbo yín.
Àmín o, ká lọ jókòó jẹ.
Kò ní dáa fún gbogbo yín. Tó bá ti rí ọba láàfin, wọ́n máa rí olórí láàfin ni. Níbo lórí tó Olúwa lọ́wọ́, níbo ló wọlé sí?
Ló wọlé Sí.
Olúwa tó dàbí wèrè in those days, who knows him? Pákó ẹ̀kẹ́ kò ṣe rí, ṣe bó ṣẹ̀ ṣe rí ni. Even though I really pity that Yẹmisí gan tó fẹ́ rú ẹni bẹ́ẹ̀, torí mo ju Yẹmisí pẹ̀lú èjì ẹ̀ tí mo calculate pọ̀ pẹ̀lú yẹn. Kí ló wà lára ẹ̀ bẹ́ẹ̀ tí ìbá ṣe pé wọ́n blindfold ẹ̀? Because kò ṣe é rí ngbà yẹn, kò ẹ̀ jàjà jíjẹ ẹ̀ jàjà púpọ̀. Èkìtì kan lájíjọ àkóso ẹ máa dáa fún ọ because ìlú mi àtèkìtì.
Mo ń bọ̀, ìyá Alájẹ, mo ń bọ̀, mo ń bọ̀.
Kó ṣe yín àfi sẹ́yìn ní èrè ìyá máa lo gbájú ẹ̀ fún gbogbo èèyàn, máa dá káàkiri a máa mú branches ìgbà ọwọ́ kọ́kọ́ dùn wípé àwọn ìjọba ta ní gan tó ń gbé tax délé lérí ìyálà ìyá yín kọ́ block yín dànù.
Ẹ ṣé, ìyá mi, ẹ ṣé. Ẹ ṣé. Oṣù Ẹ ṣé, ìyá mi.
Kọ́ block yín dànù. Ẹ máa jọ orí burúkú, orí burúkú káàkiri. Ṣùgbọ́n ṣé tí gbogbo àwọn pastors ṣe ti ṣe tí wọ́n di mọ́tò mélòó ní Babalọ́lá ní?
Wọ́n Wọ́n gbúdọ̀ wà sorry, ó ti rebete làgbáyé já, ó yẹ sáré sọ̀rọ̀.
Ẹ ṣé gan, bàbá Rótìmí Daniel. Inú mi dùn lónìí gan pé mi ò tí ì ṣe fídíò tí mo fẹ́ jù fún Rótìmí Daniel. Inú mi dùn gan pé mi tí release fídíò tí mo fẹ́ ṣe fún yín, because ní bí ó ti lọ bí ó ti tó one month, mo send voice note kan sí yín. Mo ní ẹ be careful sí ẹ, mo ní ẹ ṣọ́ra.
Bẹ́ẹ̀ ni, mo rántí, mo rántí.
Kò ní Ẹni wọ́n máa ń mú kó ní yín.
Bẹ́ẹ̀ ni, mo rántí.
Mo wá ń ro, èmi dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ kì í ṣe wọ́n máa ń mú kó, torí mi ní àwọn fídíò. Ṣé ẹ ní fídíò bí tó ti ṣe fídíò fún ìyá Àjẹsà níbi tó ti ń jẹun nílé, tó ń jẹun? Ẹ ní fídíò yẹn lọ́wọ́?
Fídíò bíi tí ìyá ti ń jẹ, ó dà pé wà lára àwọn fídíò tó ń send sí mi.
Tí ìyá Àjẹsà ń jẹun lọ́wọ́ tó ń ṣe interview fún sẹ́yìn. Bàbá, I want you to do something. True life ni mò ń sọ yìí. Ṣe rí ìjà yìí, tẹ́ bá sọ pé kì í ṣe blogger, ẹ máa hard blogger mọ̀ṣẹ́ tẹ̀ ń ṣe. Ẹ máa hard gbogbo nǹkan tó bá ń lọ lórí social media, ẹ máa hard ẹ̀ mọ́. Because ibi tá a wà ẹ̀kọ́ ló yẹ ká wà. Ibi tá a wà, ọ̀rọ̀ tẹ̀ sọ lónìí kọ́ ló yẹ ká wà. Àmọ́ sọ kọ́kọ́ lórí show mi, mo ní bọ́lá Rótìmí, iṣẹ́ yìí ò ṣe rubbish. Iṣẹ́ tẹ̀ ẹ ṣe, ẹni tó bá fẹ́ rubbish ẹ̀ pé Rótìmí náà ni òṣìṣẹ́ ó ṣe báyìí, it's a big lie. You are doing a great job, but a ní àwọn èèyàn tó fẹ́ bá yín sọ̀rọ̀. People want to talk to you. Mo dẹ̀ mọ reason why tí mo fi sọ pé people want to talk to you, and I send you a voice note pé ẹnìkan ń wò wá. I send you voice note tí ó jẹ́ pé a gbọ́dọ̀ take wọn for granted, but ẹ̀rù bà àwọn èèyàn láti wá bá yín sọ̀rọ̀. Kẹ́ ẹ má play voice note àwọn síta, kẹ́ ẹ má sọ̀rọ̀ àwọn síta. You need to take it easy. Mo sọ, gbogbo ayé gbọ́ báyìí. Ó láwọn nǹkan tó wà lọ́wọ́ tèmi. Ṣé ẹ mọ̀ pé tí àbúrò ẹ̀gbọ́n kí lórúkọ ẹ̀ bá ń gbọ́ báyìí, wọ́n send number sí mi, mo send the voice note sí, but I don't know how to do it because you are there. And mo béèrè lọ́wọ́ yín before kí n tó lọ ṣe lead wọn tí mo ṣe, should I move on? And yes, ni mo fi ṣe díẹ̀. Àṣírí wà lọ́wọ́ àwẹ̀ tó máa mú wa move fast sá.
Ẹ kí wọ́n ṣe é, kí wọ́n ṣe é, bàbá, kí wọ́n ṣe é. Ẹnìkan, ẹ mọ̀ pé ọ̀rọ̀ kínní
Let me
ṣe rí ọ̀rọ̀ n tá à ń ṣe yìí làgbáyé já. Ṣe mọ̀ pé motive oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, inú dẹ̀ jìn gan.
Ó jìn gan. Oh, that's why I'm telling you.
Inú jìn gan.
Not one man mú kó. Èmi mọ nǹkan tí mò ń sọ.
Ọmọbìnrin àbúrò tó máa ń bá yín sọ̀rọ̀, tó ń bá mi sọ̀rọ̀ yẹn, mo ṣí ẹ ọdún tó ń dùn mí pé báwo ló tì mí dání wá ní bọ̀dá mi, ẹ move on, ẹ má worry, ẹ dákẹ́, má sọ nǹkan lórí ẹ̀, and I keep quiet. Mo ṣàfẹ́kẹ́ gbà pé àwọn èèyàn kan wà, they have information lọ́wọ́. Nǹkan tó mo fẹ́ kẹ́ gbà nìyẹn. Ó yẹ ká ti kọjá àbí táwa ìsà, ẹ gbà bẹ́ẹ̀. Ọlọ́run á fún yín ní more wisdom and knowledge to it.
Ẹ ṣé. Ẹ ṣé, bàbá mi.
God bless you. Mi ní sọ ìdíyẹn lọ́sàn.
Ẹ ṣé.
Ó dàbọ̀.
Ẹ jẹ́ yín tẹ́ ẹ wà lókè tán bá ti ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ máa mute, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìyálájé, ṣé ẹ wà ń bẹ̀? Ẹ kalẹ́ àbí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kalẹ́ jàre.
Yà, ìrọ̀lẹ́ làwa ṣì wà lọ́dọ̀ wa. Yà, mo kàn wà lórí Facebook, mo wá àwọn èèyàn send kinní sí mi pé wọ́n ń dárúkọ mi, wọ́n ń dárúkọ mi. Mo ní kí ló dé? Dẹ́ mo wá gbọ́ tán sọ̀rọ̀ Kọ́lá Wọlé whatever.
Ẹ wípé tẹ́ ẹ bá ní connection kankan pẹ̀lú ẹ, tètè block ẹ o.
Connection àbí Kọ́lá Wọlé ló bà page ẹ jẹ́. Àwọn èèyàn ti pè mí, most táwọn èèyàn fi take page ẹ is tí wọ́n fi take it serious. Some people are really complaining. Èmi gan sọ pé mo máa ṣètò, mo máa hands off. Because báwo ni Kọ́lá Wọlé ṣe máa sọ pé òun fàájà nation? Ṣé wọn kò sí lórí ìkànnì yìí kí wọ́n mọ orí èèyàn tí Kọ́lá Wọlé jẹ́ yìí? Kọ́lá Wọlé tó jẹ́ pé ọ̀gọ́rọ̀ ìgárá ọlọ́ṣà gidi ni.
Chai.
Confam tó dẹ̀ fẹ́nu ara ẹ̀ sọ. Tó ṣe wọnú.
Ẹ ìyá mi, ṣe mọ̀ wípé ẹlòmíì máa ní past tí ó dẹ̀ ní fẹ́ jẹ́ kán máa fi past yẹn wò ó, ṣó yé yín?
Even with his past, lẹ́yìn ìgbà yẹn mo ṣe show fún more than five times. Bọ̀bọ́ yẹn tún wá lọ sí ẹ ẹ ẹ ó gbọ́ pé Àgbàlá Gabriel lọ sí Kòròdú pé wọ́n ń ṣèsọjí ìta lọ́dọ̀ àwọn bàbá, ṣé bàbá Grodoma, kí lorúkọ ẹni tọ́jọ́ wà bíbẹ̀ yẹn, kó gódógbó àbí kí ló bá máa yẹn jẹ́, wọn ò mọ̀.
Ẹ parí olódó.
Parí olódó, God bless you. Wọn ò mọ̀ rí, ó kàn fàájà lọ síbẹ̀. He now introduced himself as a pastor. So pé kíní kan kíní kan, ó lọ mú Àgbàlá Gabriel ló mọ òyìn ò tiẹ̀ bá sẹ́ni tí ó lọ mú àwọn tó wà bẹ́ẹ̀ mọ́lẹ̀, kíní kan kíní kan. Àwọn tó wà bẹ́ẹ̀ wá sọ pé àgbàtẹ́ sọ pé pastor ní nǹkan kan pé ó wá lóun tiẹ̀ fẹ́ jẹ́rìí nǹkan tó bìlí, nǹkan tó rò bí ni pé wọ́n máa fowó ṣe bí kó máa give testimony ìta gbangba, wọ́n máa fi àpá pé because ó wá lóun fẹ́ give testimony ló ṣàṣọ pé òun jalè, ó ṣe gbogbo ẹ̀, ó bìlí pé wọ́n lè máa bá ọ̀ṣọ̀pá ẹ̀ wọ́n ṣe ṣe ìsọjí ìta gbangba, miracle crusade yẹn. Wọ́n máa gbé microphone fún kó máa sọ̀rọ̀ pé àwọn olè gbọ́rọ̀ ọlọ́ṣà, ó ti pa kinní kan, ó ti ṣe gbá, ó lẹ́wọ̀n, ó ṣe gbá, ó ṣe gbogbo ẹ̀. Ìyẹn wà lẹ̀. So ìgbà tó wá mú ẹni yẹn mọ́lẹ̀, ẹni yẹn ẹ̀ pásọ̀ wá ní òkè bóyá kó máa ṣe Sunday school teacher. Ṣé Sunday school teacher máa ń gbowó ni?
No.
Ó ní láti ṣí owó oṣù bíi mélòó kan sí àgbàlá. Ó lágbàlá jẹ́ òun lówó sẹ̀, kò síbi tí òròjọ́ dé. This is the person tó tún lọ bá wọn pastor wọn. Mo ti gbà wọ́n ti dárúkọ pastor yẹn dílẹ̀ kan. Ó lọ bá máa yẹn, ó ní ó lọ rojọ́ fún that man. Kò lè ṣe ìwádìí, kò lè ṣe investigation. Mo jáde fún pastor yẹn like everything because I don't bloody care. Yes, bóyá tẹ̀gbọ́n mi lògbà kí ló kọ́ máa kọ́ báyìí, wọ́n pastor kọ́ báyìí tó pe rẹ̀ ní pastor kọ́ báyìí tó náà máa ń sọ̀rọ̀ báyìí. Òun náà wá lọ ṣàpapín, wọ́n wá ń gbowó. Ìgbà tó yá ibi tó lòun ti máa mú wọn, that pastor, owó tí wọ́n tún wá dá fún wípé kó kó fún Kọ́láwọlé, wọ́n tún wá kówó jẹ. Ìpè mi ló kàn.
Ẹnìkan sọ ń sàlẹ̀ pé ìpè mi ló kàn.
Ìpè mi ló kàn. Wọ́n wá kó, wọ́n dá owó fún ìpè mi ló kàn. Ìpè mi ló kàn wá kówó fún un pé bọ̀bọ́ yìí tún jáde síta, wọ́n sọ pé òun pe àwọn kan, wọ́n sọ pé àwọn ti fún ìpè mi ló kàn ní 10,000 kan, wọ́n làwọn fún ní owó kan, wípé ó tún wá disgrace ìpè mi ló kàn lórí afẹ́fẹ́. Ẹni tó help ẹ kó ṣẹ̀ṣẹ̀ pé Ọlọ́run ló tú wọn ká, nǹkan tó pa wọ́n pọ̀ ló tú wọn ká. Alátẹnujẹ làwọn méjèèjì. Ìgbà táwọn èèyàn wá padà pè mí tí mo wá ṣe show tí mo pè é kí n tó ṣí ẹ̀ show yẹn, mo pè é kí n tó dá sí i. I called you. Courtroom la wá. Tí ọ̀rọ̀ bá rojú lórí ìkànnì tá a wà yìí, àwa máa jáde, a máa sọ̀rọ̀, and I have to do my investigation. Tó máa ṣe gbé ọ̀rọ̀ wọ̀ kọ́, tó máa ṣe gbé ọ̀rọ̀ wá lórí social media ní kọ́ làwa ṣe ń gbà ní courtroom. Àwa máa tọ́ pínpín títí wa sọ̀rọ̀ tẹ́ni ìgbé wá ṣòótọ́ ni, torí gbogbo ọ̀rọ̀ lórí social media, you believe anything you see on social media, you're on your own. Don't believe anything you see on social media. Ìgbà tí mo dẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, kí ló mo ṣe? Wọ́n gbẹ́jẹ̀ wá sí kóòtù, mo dẹ̀ dájọ́. Mo ní nǹkan tó ṣẹlẹ̀ pé èmi ò ní bá màmá yìí sọ̀rọ̀. I'm not going to see anything about this woman. We are not going to support her until tí mi bá rí ojú ẹ̀ tó bá show. Èmi ò gbọ́ voice note pé wọ́n ní màmá kan sunkún. I don't want that. Then the second day or the third day, you posted the video tí màmá yẹn ti jáde tí gbogbo wa rí ojú ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo rántí.
No, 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 èmi ò bloody care. Ibùdó gan ìmì tí Àgbàlá Gabriel gan tún ṣe tí mo rí gbókù díẹ̀ káàtó, mo jáde síta, mo tún sọ tí wọn pé no, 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 wá gbé yẹn wá. Àwọn èèyàn sọ pé yàrá dé.
Gabriel. Èmi ò sì di irọ́ o, mi ò rẹ̀ kí n ta kọ́kọ́ sẹ́yìn ìta kan. Tí bá support ẹ lónìí, tó bá ní lọ́la, tó bá ṣe nǹkan tí ò dá, máa jáde, máa kó fún ẹ. O ò bọ́ mi now. I'm in United States of America. Èló ni mo fẹ́ ná?
Bẹ́ẹ̀ni.
Èló ni mo fẹ́ ná?
Bẹ́ẹ̀ni.
Èyí tí mo bá lè máa fúnyàn ní ₦1 million, tí mo fúnyàn ní ₦2 million lórí show mi, tí mo fúnyàn kí lè èló ni wọ́n fẹ́ fún mi Nàìjíríà tó máa sọ pé mi kí má lè sòótọ́ ọ̀rọ̀? Béèyàn bá ń fún mi lówó gan, owó tó bá ń fún mi ni kó mú dání. I don't care.
Òótọ́ gbúdọ̀, òótọ́ di sísọ, bẹ́ẹ̀ni.
Yeah.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo dẹ̀ ṣe show, àwọn èèyàn sọ pé àwọn ìjà aláyé ti dá sí. People started coming with investigation and I called you. Mo ní show kíní tó ṣe yìí, mo níbi báyìí báyìí báyìí. Mo ní ìyá yẹn òkè gbàjarè tó. Ó ní kí n sọ ní voice, mo dẹ̀ send voice ọ̀sẹ̀ pé ẹ má àwọn tó lọ ṣe interview yẹn kó má tọ̀rọ̀ bọ màmá yìí lẹ́nu. Màmá, kí ló ṣẹlẹ̀? Béèrè question kí màmá down. I study mass communication. Mo dẹ̀ fi practice more than 30 years. I'm a broadcaster. Béèrè question kí màmá down. Ẹ má máa fi answer, ẹ má máa fi answer sí in between. Ó dẹ̀ ní ó dẹ̀ kí mi dáadáa, ó ní òkè kí n ṣàlàyé sí voice note kó o lè send ẹ̀ sí wọn kán padà kán dẹ̀ lọ béèrè. Mo dẹ̀ sọ fún ẹ pé mo ti download show ẹ o, mo fẹ́ post ẹ o, mo dẹ̀ máa fún lágbájá àti lágbájá àti lágbájá. I told you, mo gba permission lọ́wọ́ ẹ, you said yes. Then I asked you another question. Mo ní báwo ni a ṣe lè get information on people, because a gbọ́dọ̀ káwa tó máa ṣe, àwa máa ṣe investigation tiwa, a gbọ́dọ̀ mọ̀. You said you will get back to me. It was, mo dẹ̀ sọ wọn pé ẹnìkan báyìí báyìí fẹ́ lọ. I mentioned the guy's name that he said he wanted to go. And
Ṣé ẹni tí ẹ sọ wípé ó máa get in touch ló ń jẹ́ MC Wise?
I mentioned his name. Tó wáyé kó bá record mi wá ní pé mo dárúkọ ẹ̀ síbẹ̀. Mo ní ẹnìkan fẹ́ lọ. Mo nítorí a gbọ́dọ̀ ṣe investigation ní kóòtù. Tó bá gbẹ́jọ́ wá, a máa ṣèwádìí. Tó bá gbé wá, tó bá ní gbogbo ẹjọ́ tó bá gbé wá ló bá ń gbà. Pé wàá wá ní kó máa mú ẹ ṣe Ọlọ́run. And later, after the show, people started calling me, àwọn tó mọ̀ ìyá yẹn, àwọn tó ṣe kíní kan, tó sọ gbogbo ẹ̀, kíní kan, èmi, ah, okay, ó dáa, this is the information. You can call the person. Àwọn question tó bá máa béèrè, béèrè. Ìyẹn ni, then we move on. Èmi ní kóòtù, kò sí ẹjọ́ tó ń gbé wá, máa investigate. We have to, because a gbọ́dọ̀ fẹ́, okay, a gbọ́dọ̀ ṣe ọ̀nà, a gbọ́dọ̀ méjèèjì, courtroom ni now, a gbọ́dọ̀ wà neutral, ká gbélé yìí, ká gbélé yìí, ká má ṣàbòsí. Ibi tí màmá bá ti sọ pé okay o, màmá, báyìí báyìí ló kù díẹ̀ káàtó, a máa sọ. Ibi tó lúwa ló ti sọ kíní kan, a máa sọ. Báwa ṣe ṣe ní kóòtù nìyẹn. Ó dẹ̀ wà glaring. Kò sẹ́ni tó máa bímọ tí ò ní rí ọmọ ẹ̀ tí ò ní pariwo síta.
For years.
Ọlọ́run má jẹ́ ká sọmọ nù. Àwa ń gbé oyún, ẹni tó bá rú oyún, bí èèyàn bá rí ọmọ gan lẹ́gbẹ̀ẹ́ títì kó tó tọ́ kó tó dàgbà kọ́. Àwa obìnrin á bí ọmọ tó bá rú oyún, tó fi ọmú ẹ̀ tó fún ọmọ ní ọyàn, tó sùn, tó wo, tó fi tọ́ ọmọ, tọmọ fi tó bá yẹn, tó bá jáde gan, tó bá pẹ́ kó tó wọlé, ó lọ fi ọmọ pariwo kó wá, ó jẹ́ran ni. Jésù gan sọ fún wa nínú Bíbélì, wọ́n ní àgùntàn 100.
Tí kan ta ló ń
Ó kó 99 lẹ̀, Jésù wẹ́yọ kan lọ.
Bẹ́ẹ̀ ni o.
So which means that we have to go for this lady. So I'm in support pé káwa, and I don't care pé ẹnìkan jẹ́ pastor. I'm a Christian, that doesn't mean èmi ò kì í ṣàbòsí. Pastor, ẹ̀gbọ́n ọmọ jáde ní tọ́mọ bá wà. Tí ọmọ bá há síbì kan, ẹ jẹ́ káwọn ibi tó wà náà. Ó yẹ kó explain for we don't even need this explanation on social media. Let him go to Ìyá Ìyábọ̀, Ìyá Yẹ́misí.
Exactly, kó lọ explain fáwọn family, kán dẹ̀ bá ọmọ wọn sọ̀rọ̀.
Ó ṣe wá jẹ́ pé nígbà tí ìwọ pè Ìyá Yẹ́misí wípé ẹ ọmọ yín sọ pé ẹ òun tó bá ti jẹ́ kọ́ ọmọ ọ̀rọ̀ tó bá ti jẹ́ kí n rọ́mọ mọ́ o, ẹ kíní kan nìkan for life, ẹ mi ò ní jẹ́ kí mi ní gbọmọ mọ́. Ó ṣe wá jẹ́ láti ìgbà yín náà làwọn ìyá yẹn ò ti gbúrò ọmọ. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló
Ó fún ìyá yẹn ní ìjọ 3 péré. Ó ní pé ìyá ló wá fi Báíbù bá Olúalọ́ sọ̀rọ̀ wípé ṣe bí pásítọ̀ ni ẹ́, àwọn ló yẹ káwọn àwọn ìwọ ló yẹ kó o tún máa fi Báíbù fi wàásù fáwọn èèyàn, kì í ṣe àwọn táwọn jẹ́ ìyá Ìyábọ̀ ló yẹ kí àwọn máa sọ nǹkan báyìí fún ẹ. Kò jọ inú ẹkún, kò jọ inú ìbànújẹ́ fi sọ ni wọ́n fi sọ̀rọ̀ yẹn.
Béèrè question lọ́wọ́ ẹ̀ láti títí di sìn, láti 5 years ago yẹn, kò tí ì rí béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fàjà láàrin ìwà àtọmọ ẹ̀, ìyọkọ ẹ̀.
Kò dá wọn lóhùn sẹ́.
So we need to know a lot of information wà lóòótọ́ bí nǹkan tẹ́ni tó sọ̀rọ̀ tán yẹn. A lot of we, èmi ti ẹ̀ sọ pé mo máa jáde lórí show mi, mo máa sọ pé mi ò ṣe mọ́, mo fẹ́ hands off nínú case yẹn. People are coming. We have Yoruba community in France. They have been talking to us. We have people, we have the obas over there. Níbo ló wà? Ẹ fún wa lórúkọ, ẹ fún wa ní date of birth ẹ. Àwọn èèyàn ready láti gba sínú data. Ẹ gbé sínú, ẹ fún wa ní date of birth Yẹmisí. Orúkọ wo gan ló wà nínú passport ẹ? Wọ́n máa wá country tó bá wà jáde náà.
So nǹkan tẹ́mi wà fúnra ṣé rí bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn gangan tó o bá disown ẹ̀ lórí iṣu ẹ̀, torí bọ̀bọ̀ yẹn mi gan fẹ́ kúrò lórí mi ò bẹ́ẹ̀ ṣe mọ́, because àwọn èèyàn pè mí, wọ́n ní òun support bọ̀bọ̀ Kọ́láwọlé yẹn, wọ́n ní ó ń wọṣọ fàájà. Báwo ni ìgọ́rọ̀ ọlọ́ṣà ṣe máa wọṣọ fàájà?
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ìyá mi. Ṣe é rí ọ̀rọ̀ aláṣọ dé? Ṣe é mọ̀ wípé à ń ta aṣọ fáwọn èèyàn pé ok, ẹ jẹ́ ká mọ̀ fi ṣe kí náà ń pè kí awareness o, pé báyìí báyìí báyìí, wọ́n ti pásọ̀ báyìí. So he wanted to buy. Mo á ní pé no, pé since ṣe pé owó pọ̀ lọ́wọ́ ẹ̀, pé n máa fún lọ́fẹ̀ẹ́ ni. But ṣe rí gbogbo nǹkan tẹ́yìn wá sọ ẹ̀ pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ tún gbọ́, nǹkan tẹ́nìkan sọ lórí WhatsApp call nsìn pé wọ́n mọ̀ dáadáa. Ẹ dẹ̀ mọ̀ pé mi ò mọ̀. The only thing tó sọ fún mi ni mo sọ lẹ́nìí.
Ẹ wá mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ibùdó Olúwa lọ, ìgbà tó dé, nígbà tí ó ṣègọ́rọ̀ ọlọ́ṣà tó lọ sọ fún ṣọ́ọ̀ṣì Olúwa lọ wípé òun jí nǹkan ẹ, òun sùn lọ sórí ọ̀tà, àṣírí òun wá tú, bla bla bla. Ìyẹn wá sọ wípé ọmọ ẹ̀ kékeré tó gbé dání ìyàwó lọmọ yẹn ti ń jalè, òun náà ti ń fẹ́wọ́. Olúwa lọ wá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀. That was the first time tí mo ṣe ṣòfò Olúwa lọ pé Olúwa ló ṣe dáadáa, ó ṣe o. Ó wá gbọ́ ọmọ yẹn lọ́wọ́ Kọ́láwọlé pé òun á máa bá a rán ní school.
In tó jẹ́ kọ́mọ yẹn di ọmọ tó wà lọ́dọ̀ Olúwa lọ́ngbà yẹn nìyẹn, kò sọ yẹn mọ́rọ̀ fẹ́mi.
Olúwa ló wá ra bike fún, ọ̀kadà tuntun fún chácháchá. Olúwa náà wá fẹ́ gbé ọ̀kadà yẹn fún wípé gba ọ̀kadà yìí mo fún ẹ. Wá ní òkè máa lágbájá rè máa deliver fún every week. Ó dẹ̀ ti sọ fún yẹn pé tó bá ti tó time kan, wá ṣí sílẹ̀, wá ní kó máa ṣe kí ni, kó máa gbé lọ. Bó ṣe ná owó yẹn nínàkúnà tó ba gbogbo ẹ̀jẹ̀ nìyẹn. Ó wá Olúwa ló wá bèèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, ọ̀kadà dà? Wọ́n ló deliver mọ́." Ẹ bá ń gbọ́ mọ́, ó bá fẹ́ sí gbólúgbọ́ ọmọ yẹn. Ó wà tọmọ yẹn wá rìn kiri gbogbo títì. Ọmọ yẹn lè máa wẹ́ ọ̀sẹ̀ 2. Ó dẹ̀ máa ń ṣépè tó bá bọ́ sórí show báyìí, èpè burúkú burúkú ó máa wá sọ. Mo block ẹ̀ gbogbo show mi, mo rí page, mo block ẹ̀ dànù ni. Ìgbà táwọn èèyàn dẹ̀ wá pè mí, ibùdó àwọn bloggers, àwọn tó jẹ́ Twitter pè mí pé ṣọ́ra fún Rótìmí Daniel o, nítorí pé Rótìmí Daniel ó wà sí bọ̀bọ̀ olè yẹn pé lára àwọn tó fàǹtì ẹ̀ ní o, bọ́ọ̀ ló ṣe máa ó ṣe máa bá ṣe irú show báyìí.
Èmi ràn lọ́wọ́ ni o.
Investigation lórí ọ̀rọ̀ ẹ̀.
Ìyálájé, mo ní gbogbo evidence bí mo ṣe ran olórí burúkú yìí lọ́wọ́ o, débi wípé ọmọ ẹ̀ kánímọ̀ Samuel wà nù lé lálẹ́, wọ́n á jẹ́rìí sí ní tí mò ń sọ ẹ̀. Wọ́n ní gbogbo chat wa, èmi àti bọ̀bọ́ yìí lọ́wọ́ pé school wo lẹ́rò pa lè mú nínú school mẹ́rin. Mo ní gbogbo receipt yẹn lọ́wọ́ tó kọ fún ní school pé ẹ jẹ́ ká bá a tọ́mọ yìí.
Ọmọ wò ṣe wọ́n gbowó POS lọ́wọ́ Ẹ̀pàgbọ́ Yínká. Ẹ̀pàgbọ́ Yínká tún dáwó fún ní péèjì ẹ̀. Wọ́n ní wọ́n máa ra POS fún, wọ́n máa ra ṣé àtọ̀gbẹ́là fún wípé kó máa fi ṣiṣẹ́. Òun dà gbogbo owó tán fún òun dà. Àgbàlá Gabriel fún lówó nígbà yẹn. Wọ́n ní pé wọ́n ní wọ́n nígbà tó lọ túbá, ó lọ dọ̀bálẹ̀ o. Gbogbo ẹ̀ ló wà ní péjì. Ó wà tó ń bí òun tó ń parọ́ mọ́ni tó ń dọ̀bálẹ̀ tó ń bí Àgbàlá Gabriel. Ìyẹn padà nìkan fún lówó. Ẹni tó wá rán fún wa sọ fún pé èlé náà fi ránṣẹ́, owó tó ń kọ́ nìyẹn. Ah, ah. Aláìmoore ṣerú yẹn tó gbogbo ẹbí mọ̀ pé o mọ̀ nípa bọ̀bọ̀ yà.
Mi mọ̀ o, mi mọ̀ o.
Nípa kí má yà wọ́n ní kí má fún ẹ ní support mọ̀ pé ìgọ́rọ̀ ọlọ́ṣà yẹn.
Mi mọ̀ o. Òun ni mo ti ṣe open disclaimer, mo dẹ̀ ṣe máa ṣe fídíò disclaimer báyìí pé ibi tí wọ́n bá ti rí aṣọ yẹn lọ́rùn èmi kọ́ ló ó rà á ní o. Mi ìmọ̀ rí, mi ìran níṣẹ́ kankan o. Mo gbúdọ̀ ṣe disclaimer video léni léni.
Ẹ lọ ṣe disclaimer because àwọn a lot of people are calling me. Wọ́n sọ pé Ìyálájé, you know you do investigation very well, pé n tó bá mú kí Rótìmí máa support Kọ́láwọlé pẹ̀lú gbogbo àwọn ìwà burúkú tó wù yẹn, pé wíṣe pé péjì Rótìmí
Ìyá mi, inú mi dùn pé most of àwọn tó ń wò wá lẹ́nu, wọ́n mọjọ́ tó kọ́kọ́ wá. A day after ọjọ́ tó kọ́kọ́ bá mi sọ̀rọ̀, tó rí nọ́mbà mi, tó bá mi sọ̀rọ̀ la ṣe live video tó wá sọ̀rọ̀ Olúalọ́. So mi ìmọ̀ rí bì kankan, mi ìránṣẹ́ kankan.
Ó kàn fẹ́ fi tolú alọ́ yẹn wọlé sí yín lára ni o.
Tọ̀.
Ó tún máa ó ṣe wàyẹ̀ sí, ó sì tún máa ṣe ṣòfin ẹ o.
Ní eléyìí táṣìírí ẹ̀ ti tú yìí.
Ó lọ sí kàmí, ó máa lọ ṣe ṣó. Bẹ́ẹ̀ ni mo sọ, bó ṣe ń ṣe nìyẹn. Ẹ bèrè lọ́wọ́ owó tó gbà lọ́dọ̀ Ẹ̀pàgbóyin ní kádà tí wọ́n ń dá fún ní platform Ẹ̀pàgbóyin kádà. Mo sọ pé Ẹ̀pàgbóyin kádà, mo pè lọ́jọ́ kìíní àná, mo ní Ẹ̀pàgbóyin kádà ẹ̀ ń gbá game ni o. Fúrákàlẹ̀ fún ọ̀rọ̀ ẹ̀yìn ọ̀rọ̀ Kọ́láwọlé ṣe o. Tó yẹ kẹ́ ẹ dáwó fún ní gbogbo ẹ̀, wọ́n làwọn fẹ́ ṣàánú ẹ̀ ní kó tiẹ̀ ní POS kó máa fi jẹ́ olóòlù kan sọ fún òun tó fẹ́ nìyẹn. Ẹ bèrè POS dà, gbogbo owó tó ń fún kó máa fi ṣe business POS dà. Always coming to social media láti wá bá bẹ̀.
Láti wá tọrọ owó.
Ó ní pásítọ̀ Àgbàlá Gabriel ló pé òun ò kí.
Ṣe
Chai.
Fẹ́ máa gba owó oṣù. So just be careful with the guy.
Ẹ ṣé.
Èmi ò, I don't have anything to do with Block ìyá láàyè ni.
Ẹ ṣé. Ẹ ṣé, ẹ ṣé. Orúkọ wa ò ní bàjẹ́. Thank you so much. Ẹ ṣé, ẹ ṣé, ìyá mi. Thank you so much.
I don't have anything to do with it. Disclaimer, disclaimer.
Bẹ́ẹ̀ ni, a máa ṣe disclaimer video.
Ẹ lọ ṣe disclaimer.
Bẹ́ẹ̀ ni, máa ṣe immediately tí n bá ti parí live video. Mi ò ní wá yín tì. Ẹ ṣé, ìyá mi. Thank you so much.
Bye.
Yeah.
God bless you.
Yeah. Inú mi dùn yìí pé àsìkò yìí, 2025 yìí, Ọlọ́run ń ṣe kánmọ́kánmọ́ ni pé káṣírí àwọn ẹni bímọ bò. Ọláolúwa Abímbọ́lá Dàda, Abímbọ́lá Dàda náà dẹ̀. Honourable ṣẹwà ń bẹ̀ rárá. Ọláṣeun Ọláṣẹ́ni, no. Triple D Spiritual, no. Yẹmisí ṣẹwà ń bẹ̀ rárá. Ìbítọ́pẹ́ ṣẹwà ń bẹ̀? Network ti já. Ìbítọ́pẹ́, mò ń bọ̀, mò ń bọ̀. Comfort ṣẹwà ń bẹ̀ rárá. Glamoti, no. Prophet Túndé, no. Ok, Glamoti, ó yá, ẹ bá wa sọ̀rọ̀. Ó yẹ bá wa sọ̀rọ̀ sà.
Kálẹ̀ pé ètò.
Yes sir.
Àṣẹ rí ọ̀rọ̀ ọ̀gbẹ́ni tí wọ́n ń sọ Ìkọ́láwọlé Tèmi Tọ́pẹ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́ ṣe disclaimer tó lágbára fún.
Tó lágbára, bẹ́ẹ̀ni.
That is number one.
Bẹ́ẹ̀ni.
Number two, ṣe rí anybody tó bá ti wá bá yín tó ti ń fi orúkọ Jésù wọlé. Jésù náà dẹ̀ ti wọ̀nù yín o. Ó ní láàárín àwọn ènìyàn òun ẹni ibi àwọn ènìyàn bí wà. Anybody tó bá ti gbé story òun nídìí owó, òun ṣe kinní kan fún Jésù, òun ṣe kinní kan fún, ẹ ti mọ̀ pé scammer lélẹ̀. I'm a businessman. Ìwọ táwọn a bá ti ń sọ̀rọ̀ business, tó bá ti ń fi religion, tó ti ń fi mọ́ business fún mi, you are a goner. So ẹ ibi ara bí tẹ́ ti máa mọ àwọn tẹ́ máa bá dì nìyẹn. Then any other person, ẹ make sure pé ẹ ṣe findings yìí. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bọ̀bọ́ yìí tètè fojú hàn o.
Ó tètè fojú hàn.
Ẹ ti wá gbé àwọn àṣírí kan, àwọn iṣẹ́ kan lé lọ́wọ́ tó máa dojú gbogbo ọ̀rọ̀ tá a ti ń bá pọ̀, tó máa dojú ẹ̀ Kí lẹ̀ bá ṣe àdámọ̀ rẹ̀.
Tó máa dojú ẹ̀ bò.
So ẹ tẹ bá dẹ ẹ tó bá fẹ́ ṣiṣẹ́ pẹ̀lú yín, kó jẹ́ ẹni tó lórúkọ, tó ń gan ready láti protect orúkọ ara ẹ̀, tó mọ̀ pé igbá àbàjẹ́ kò gbúdọ̀ fọ́mọ́ òun lọ́wọ́.
Mọ́wọ́.
Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n lórúkọ tó ń kàn tó ń lo church láti máa jẹun kiri yẹn, ẹ sá fún wọn.
Ó yé mi.
A dúpẹ́ pé kò tí ì ju eléyìí lọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí Júdásì máa ta Jésù, èló náà fún un? Ṣó tiẹ̀ lè náwó ọ̀hún tó fi lọ pokùnso? Tẹ́lẹ̀ náà fi máa kú sẹ́nu mọ́tò, owó ọ̀hún gan kò ní lè wó, kò ní lè ṣe kankan fọ́mọ ẹ̀ torí ó ti gbé ogun sínú ayé ara ẹ̀ báyìí.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ni.
Now, ọ̀rọ̀ Olúwalú àti ìyàwó ẹ̀, ẹ má jà relent.
A lè relent sà.
Ẹ má jà relent àtọ̀ àtọ̀, because obìnrin yẹn gbọ́dọ̀ jáde, á gbọ́dọ̀ mọ ibi tó Àwọn olórí burúkú máa ń ṣàǹfààní àwọn ẹrú ṣọ́ọ̀ṣì, ẹrú pásítọ̀, táwọn náà tá pera wọn lábíyamọ, tán ní jèrè ọmọ wọn, tá máa sọ pé kí lẹ fẹ́ mọ́lẹ̀ ibi tíyàwó ẹ̀ wà fún wáì tẹ ṣe ń béèrè ìyàwó ẹ̀, ibi tó bá wù ló lè fi ìyàwó ẹ̀ sí.
Bẹ́ẹ̀ni, a lè relent sà.
Irú àṣẹlẹ̀ sírandiran wọn.
Àmì o.
Wọn á bímọ lẹ̀, wọn à ní rójú jẹun ọmọ.
Àṣẹ Èdùmàrè.
Ó ń yà mí lẹ́nu pé irú bọ̀bọ́ yẹn tún lè lọ ṣe, ó lè lọ ra káàdì lórí fóònù ìyá arúgbó yẹn. It's a dangerous.
₦5,000.
Ẹ sọ fún màmá yẹn kán má grant interview ní orúkọ yín fún anybody.
Bọ́dì mọ́.
Tẹ ẹ bá fẹ́ interview wọn, ẹ máa ti pè wọ́n ahead. Tẹ́ni yẹn bá dé lánìí, kó pe ẹni tó ràn wá, kó ṣe fídíò kẹ́ tó bá sọ̀rọ̀. There must be confirmation because àwa máa, a lot of people fẹ́ fìyà yẹn pawó ni.
Wọ́n fẹ́ fi pọ́n pawó ni, bẹ́ẹ̀ ni.
Pawó. Wọ́n á ní látọ̀dọ̀ Rótìmí ní àwọn fàájà two, àwọn fàájà three, oríṣiríṣi náà máa gbé kalẹ̀. So ẹ bá mi sọ fún ìyá yẹn àti ẹ̀gbọ́n.
Máa wá bí mo ṣe máa reach ìyá yẹn kí wọ́n àti ẹnìkíní àtẹnìkejì tó lọ síbẹ̀ pé kí wọ́n má dá wọn lóhùn mọ́, àtẹnìkíní àtẹnìkejì, bẹ́ẹ̀ ni.
Ẹ ń Tàdé ń sọ ìjọ tí tá ẹ tí ẹ Ẹ tá à ń sọ̀rọ̀ ìtajere ọ̀rọ̀ yìí gan sí mọ́ lórí, ṣé kò lè rán yàn pé kán lọ yanjú àwọn ará bí ni? Because nígbà tẹ́lẹ̀ rí bá ti tẹ́lẹ̀ rí ò bá sí mọ́, kí ló bí ẹ fẹ́ máa jà fún? So of course, ó lè ṣẹlẹ̀, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Kọ́nà túbọ̀ bá wa lọ́ra ìyá yẹn, because ìyá yẹn ni number one evidence. Òun ló ní ọ̀rọ̀, òun ló lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n. So if there is a way tó fi lè provide the security fún ìyá yẹn, there should be.
Ẹ máa bá àwọn tí mo mọ̀ sọ̀rọ̀ after the program. Wọ́n máa tọ́ wa bá a ṣe máa go about ẹ̀. Ó ti di dandan báyìí.
Exactly. Then ṣe rí, oríṣiríṣi èèyàn ló máa wá tó fẹ́ bá yín ṣiṣẹ́. Ẹ wà very very careful because àwọn aráabí máa rányàn wá sínú agbo pàjá láti lè gba information.
Kí wọ́n máa fòkú ọ̀rọ̀ gba àlàyé lẹ́nu èèyàn.
Láti lè mọ kí ni planning. Ẹni tí ò bá tí ì ní, tí ò tí ì ní experience, tí ò tí ì ready láti ṣiṣẹ́ voluntarily, tó nǹkan lè sọ nǹkan tó ju ẹ̀ ti rí ní church, tó ní testimony burúkú ní church, because ẹni tó bá sì jẹ́ ajá pastor, ó yìí máa wò pé ẹ tí pastor má ṣe pè fún o. Orí tí abẹ ò kàn Orí tó yẹ ká rá nìkó, wọ́n sọ pé orí tábẹ ò kàn rí.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ẹ nǹkan tó fi ń dẹ́rù bá ọ̀pọ̀lọpọ̀ wọn nìyẹn. Àwọn ní ìpè tán pera wọn ní ẹni ìpè. Anointing kankan ò sínú ayé wọn. Anointing kan gbowó, kan bóbìnrin sùn, kan bá tọmọ lọ́mọ jẹ́ náà ní gbogbo wọn ní. So
Ẹ ṣé bàbá mi. Thank you so much, sir.
Tí yẹn ń sọ tó ń sọ fóbìnrin pé bí wọn orí ẹ̀ ṣe rí ní sábẹ́ ẹ̀ ṣe máa rí.
Ẹ pásítọ̀ o.
The next thing tó ń expect ní kí yẹn sọ pé àdádì o, bó ṣe rí náà nìyẹn, ó ti wọṣẹ́ nìyẹn.
Abẹ fẹ́ yẹ̀ wò.
Tó bá ti gbọ́. Òun ni mo ṣe máa ń sọ pé obìnrin tó bá ti lóun lọ fún counseling, kò sí nǹkan tí ò ní gbé wálé fọ́kọ ẹ̀. Bí ilé ẹ̀ ṣe máa dàrú, ibi counseling náà ti máa gbélé lọ́wọ́, torí ibi counseling náà ti ń tú àṣírí ilé wọn. Ibi tán ti ń dáná wọnú ilé wọn nìyẹn.
Ẹ ṣé.
Báwo lọmọ tí ò tóbi á ṣe lóun counsel ìyàwó tí mo gbé sílé? Ìwé mélòó náà kà? Experience mélòó náà dé náà ní? Ibo náà ti ṣiṣẹ́? Èèyàn á jókòó, á lòun ka Bíbélì, òun sùn lórí òkè, òun gbàdúrà. Àwa sọ àwa máa control èmi níbi tí mo bọ́jú ayé mi dé yìí. Màá máa sọ pé Olúwa wí. Ẹ tán bá ti sọ fóbìnrin pé madam, ẹ máa ní láti wá ṣe ìgbélé, wọ́n fi size ọkọ ẹ̀ wò ni. Ẹni ẹ̀yin tẹ̀ ń
Wípé bóyá ọkọ ẹ̀ ẹnu ẹ̀ tọrọ or not, bẹ́ẹ̀ ni.
Ẹ tó bá ọkùnrin.
Oh, ó rèbété, sorry. Margaret, no, Godfather, ó yẹ sáré sọ̀rọ̀, Godfather.
Alẹ́ gbogbo lé o.
Ẹ kálẹ́.
To start with, anybody ló lè wọ fàájà T-shirt, because very soon we'll be doing mass production of it out. Conductor àwọ̀, ajátẹrọ àwọ̀, it doesn't mean that they are part of our liberation. So the fact is that idiot yẹn ó waṣọ fàájà, ó gbé sórí
A kàn máa ní láti ṣe disclaimer video ni, bẹ́ẹ̀ ni.
Yes, ìyẹn ò matter. And another thing, èèyàn kan sọ̀rọ̀ bóyá Mr. Lagbaija or whatever. Lagbaija is a pastor, and the way I'm saying it, agbawájú agbẹ̀yìn, we don't need such people in this liberation. Àwọn òun ṣe blogger, we are just here to repair what rubbish you pastors, wòlíì or whatever you call yourself have done. Àwọn ọmọdé tí Elédùmarè dá láti òde ọ̀run là ń ṣe àtúnṣe. So whoever tó bá ń sọ̀rọ̀ pé ìgbà kan àwọn amọ̀ra wa, we know ourselves. The real true liberation group, we know ourselves. Even out of the liberation group náà, ta tún ní àmọ́ àwọn tó jẹ́ pé ń gba wájú wọn gbẹ̀yìn. Yeah, by the way, mama tó sọ̀rọ̀ tó ní courtroom whatever, I've watched some of your program. You're not doing it like wípé èèyàn kan ló bẹ̀rẹ̀. You are doing it like wípé ẹ̀yin gangan lẹ bẹ̀rẹ̀ movement yìí. At the end of the day, àwa, we are not bothered. What we are saying is, àti tó àṣírí odò àlọ́, gbogbo ẹ̀ ti bọ́ síta. Bàbá eventually gbé lọ sí kóòtù, bí àgbè lọ sí kóòtù, whatever tí ó bá ṣẹlẹ̀, gbogbo ayé ti mọ̀ pé Rotimi Daniel Foundation ló tó àṣírí. And at the end of the day, it's so sad wípé gbogbo àwọn téèyàn fojú tọ́ tá.
Rò bí wọ́n máa ṣe dáadáa, wọ́n ń ṣe orí burúkú. Ṣé àṣírí tí ń tàbí òtù bọ́ Olú Alọ́, like I told you, tó bá ṣẹ̀wọ̀n, ó máa ya wèrè within the next 2 years. Ẹ máa bẹ́ tó nìṣó lọ, general, àlàáfíà ni o.
Mi ìkúkú ní wá yín tì, mi ì ní wá yín tì. Ẹ ṣé, thank you so much for that wonderful contribution. Margaret, ṣe wà ń bẹ̀? Margaret Morọ́lákẹ́, ẹ ní láti unmute. Margaret, pàápàá.
Mo wà bẹ́ẹ̀ sà.
A ti ń gbọ́ yín mà.
Wà bẹ́ẹ̀. Ẹ káalẹ́ o, ẹ kú ètò.
Yes.
Ẹ kú iṣẹ́. Ọlọ́run á máa fún yín ṣe. Mi ò kí ń dá sẹ́jọ́, ṣùgbọ́n ó dà pé ó ti tó state tí a máa ní láti máa sọ̀rọ̀ ńsìn. Ọ̀rọ̀ méjì péré ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́, ṣe rí gbogbo àwọn tẹ́ máa gbà wọlé, especially àwọn tó ń gbé Nàìjíríà, ẹ láti wà careful pẹ̀lú wọn. Gbogbo wọn bó ṣe wà yẹn, bó jọmọ ìyá yín gan, wọn lóòótọ́. They lie, they can lie, they don't care. Bíi pé kán pa èèyàn, aráàlú òyìnbó ló ṣe máa ń ṣe wọn. Irọ́ ti pọ̀ jù. Mi ò mọ̀ dẹ̀ mọ̀ why. Àtọmọ ìyá àti èyí tí ò ṣe ọmọ ìyá àtàládùúgbò, irọ́ ayérayé ni gbogbo wọn máa ń pa. Ẹ máa wà careful pẹ̀lú wọn. Ṣe rí, secondly, tẹ bá fẹ́ bá àwọn màmá yẹn sọ̀rọ̀, ẹ ní láti send anybody lọ síbẹ̀. It's a civilized world la wà nísìnyí. Fóònù yín ṣiṣẹ́ náà. You can call the mama on video or call the sister. Mo fẹ́ bá màmá sọ̀rọ̀. Ẹ lọ sọ́dọ̀ màmá, ẹ bá wọn sọ̀rọ̀ direct. Ẹ má ràn àwọn èèyàn lọ́mọ, because wọn ò lóòótọ́ nílùú yẹn. Nǹkan tó ń pa ayé ìlú yẹn nìyẹn, tó fi ń dàbẹ́ ni pé ìlú yẹn kò lọ síwájú. Kí ló dé? Kí ló wà nú ayé yìí? Tá a bá sòótọ́, àákú. Left alone, ẹ̀yin tẹ́ ń parọ́, dandandandan ni everybody máa lọ. Everybody ló ní ọjọ́ àti lọ ẹ̀, but irọ́ ti pọ̀ jù nílùú yẹn. They are not truthful, they just want to continue to destroy. Àtàwọn pásítọ̀ o, àtẹ̀yí tí ò ṣe pásítọ̀ o, wọ́n kàn máa parọ́ ni. Kí ló dé? Kí ló wà nù ayé yìí? Òfo ní gbogbo ẹ̀ Tó jẹ́ pé ọjọ́ tí a bá jẹ́ ìpè Ọlọ́run, aṣọ tá a wọ̀ lọ́jọ́ yẹn, wọ́n á bọ́ lára wa, wọ́n á sọnù.
ọjọ́ kejì ọjà.
Èyí tí a kò fi ọwọ́ wa rà, tí a kò fi ojú wa rí, òun ni wọ́n máa, òun náà máa wọ̀ fún wa. Kí ló wá dé tá a wá múlé ayé tá a mú?
Ká mú lé kókó kókó báyìí.
Ó ti pọ̀ jù, my brother. Ọlọ́run á fún Ẹ kàn wà careful pẹ̀lú àwọn èèyàn.
Ẹ ṣé, ìyá mi. Ẹ ṣé, thank you so much.